Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin Naija, ọ̀pọ̀lọpọ̀ yín wà láìtàláì, wọn ò ní yé máa fi yín ṣòwò, wọn ò ní yé máa fi yín ṣe ritual. Ìjẹ́ yìí tí ẹ ti jókòó, ẹ ti bira yín pé ó ṣe jẹ́ yín gan, pàápàá ẹ̀yin Yorùbá náà ń gbé ṣe ritual jù. Wọn ò ní yé máa fi yín ṣòwò, wọn ò ní yé máa mú pátá yín àbí nǹkan oṣù yín. Ajá ò ní yé máa dó yín, wọn ò ní yé máa yàgbẹ́ sí yín lórí láti fi yín ṣòwò, nítorí ojú kòkòrò yín, olè yín ti pọ̀ jù. Ẹ ẹ fẹ́ rá kẹ́ ẹ tó rìn. Màmá mi máa ń pòwe kan, á ní obìnrin tí ẹnu ẹ̀ bá ti fẹ̀ tí ò dẹ̀dẹ̀ ṣiṣẹ́, ó ní abẹ́ àgbòrò. Ẹnu yín fẹ̀, ẹ̀ ń wá ọrọ̀ òòjọ́, ẹ̀ dẹ̀ lè ṣiṣẹ́, olè ti bà ayé yín jẹ́. Ẹ fẹ́ fi ọwọ́, ẹ fẹ́ jẹ́ kí àtẹ́wọ́lọ́wọ́ yín kó má tàn yín jẹ. Àwí tó ẹ máa wá olùtọ́jú, dókítà ló ń tọ́jú èèyàn. Mo kọ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin obìnrin tẹ́ wà ní Nàìjíríà, ẹ má pè mí fún ọkọ mọ́, ẹ má pè mí fún ọkọ mọ́. Mo fọlọ́run bá bẹ̀yìn, tẹ́ bá fẹ́ kí n máa gbé yín ṣépè, ẹ máa lọ sórí Ṣàbàríkòlò, kẹ́ lọ register, kẹ́ lọ máa browse ńbẹ̀, torí olè olójú kòkòrò lọ́pọ̀lọpọ̀ nu yín. Olùtọ́jú lẹ̀ ń fẹ́, ọkùnrin tó máa bá yín gbọ́ bùkátà lẹ̀ ń fẹ́. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ small. Torí ẹ̀ náà ni pé ọwọ́ ṣàgbè lójú yòyò lẹ máa máa bọ́ sí, ọwọ́ àwọn tó máa máa fi yín ṣòwò, tó máa máa fi yín bọ Ògún, ọwọ́ àwọn tó máa máa fi nǹkan oṣù yín àti womb yín ṣòwò. Olè, olè olójú kòkòrò ní yín, olè. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá máa gbé lọ́tà, òun gbé lọ́tà, òun wá ọkọ sí Canada àti Amẹ́ríkà. Káti ẹ̀ ní pé ibi tó tiẹ̀ tún make sense ló ń gbé ní Nàìjíríà àti ẹ̀ ló ń gbọ́ yẹn. Òun gbé lóńdó, òun gbé lábẹ́òkúta, òun gbé lọ́tà, òun wọ́kọ ní Canada, òun wọ́kọ ní Nàìjíríà. Mélòó lọkùnrin, àwọn ọkùnrin mélòó ló ti fẹ́ tán ní Ọ̀tà tó ń gbé? Olè olórí burúkú, olè olójú kòkòrò nìyí. Àwọn ọkùnrin mélòó ló fẹ́ tán ní Ondo State tó ń gbé, kó tó di pé wá ń wọ́kùnrin lamẹ́ríkà, ń wọ́kùnrin náà? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹrù bóyá bó ṣe easy bẹ́ẹ̀ yẹn nìyẹn, ẹrù pé easy bẹ́ẹ̀ lamẹ́ríkà. Àwọn ọkùnrin tẹ́ ń rí yìí tí wọ́n ń wá ọkùnrin tó dáa, mo sọ fún yín pé kò ní sí lórí igbá. Àwọn ọkùnrin tẹ́ ń rí tán wá sí Nàìjíríà wá fi tọ́rọ́ gba náà yìí, tán fi tọ́rọ́ do yín yìí, wọn ò bí ìyá wọn re kán láwọn fẹ́ fẹ́ yín, wọ́n fẹ́ gbé yín wọlé, torí pé bùkátà wọn ò lè ṣe é dá gbé nílùú òyìnbó. Ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ gbọ́ lẹ́nìí, ìlú òyìnbó ìlú obìnrin ni. Ó pè ọkùnrin ju obìnrin lọ. Ọkùnrin tó bá wà, tó bá marry nílùú òyìnbó, tó dẹ̀ sì ń rọ́wọ́ mú sẹ́nu, tó sì ń rówó yan àlè, tó sì ń rówó ṣe pé kinní ìyàwó ẹ̀ dání, irú ọkùnrin bẹ́ẹ̀ ò ní fi ìyàwó ẹ̀ lẹ̀. Ìyàwó ẹ̀ fi lọ́kàn balẹ̀, ìyàwó ẹ̀ ò fi responsibility pa á ló ṣe ń rájẹṣẹ́kù mú wálé wá ná fún yín. So irú ọkùnrin yẹn ò ní fi ìyàwó ẹ̀ lẹ̀, ẹ máa máa fòbòjó gífà ni. Àwọn ọkùnrin tó bá jẹ́ single, wọ́n lè náwó yàmàyàmà torí wọn ò ní responsibility púpọ̀. But àwọn tó bá jẹ́ married men nínú wọn tó wá bá yín lẹ́kọ̀ọ́, ẹdó ìtẹ̀dó, ẹ má tiẹ̀ fọkàn sí pé bóyá ẹ fẹ́ fẹ́ wọn. Olórí burúkú ni gbogbo yín. Ẹ lè ṣiṣẹ́, olè ti bayé yín jẹ́. Òun náà ṣe ń fi yín ṣòwò, náà ṣe ń fi yín ṣe ritual. Kò sọ́kùnrin tó wà nílùú òyìnbó tó má rí tó rówó ná fún ẹ tó máa fi ìyàwó ẹ lẹ̀, torí tí ìyàwó ẹ ò bá fi lọ́kàn balẹ̀, kò lè rí jájẹ débi tó máa wá rówó ṣe ṣìnà. Kẹ kó ṣì ara yín sàn. Ẹ má wàá bí mi léèrè ọkọ mọ́. Ẹ fẹ́ ọkọ, olùtọ́jú lẹ̀ ń wá. Ẹ tó máa bá yín gbọ́ bùkátà, tẹ máa bá yí ayé ẹ̀jẹ̀ lẹ máa wá. Níbi tẹ́ ẹ burú dé, bọ́ bá bá yín sọ̀rọ̀ lórí fóònù lásán, ẹ lè da orí wọn rú kọ́ má rojú ráyè gbọ́ tìyàwó wọn ilé wọn mọ́. Níbi tẹ́ máa ṣògùn dé, ẹ ti máa ṣògùn kọjá kádàrà. Wọ́n bá bá yín sọ̀rọ̀ lórí fóònù lásán, ẹ̀yin Naija babes, ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn ọkùnrin yẹn orí wọn máa yí ni. Bí wọn ò bá ná gbogbo ìgbésí ayé wọn lé yín lọ́wọ́, wọn ò ní dẹ̀yìn. Ẹ má pè mí fọkùnrin mọ́, ẹ lọ sórí Ṣàbàríkòlò, torí bí 10 nu yín bá pè mí, mẹ́sàn-án á máa sọ fún mi pé ọkùnrin tó máa tọ́jú mi dáadáa, ọkùnrin tó máa tọ́jú mi, tó máa tọ́jú mi, tó máa kẹ́ mi, èmi náà dẹ̀ fara mi tọ́jú. Ẹ kúkú lọ gbégbá aṣẹ́wó nílé ní Protel, ẹ lọ mú lójú pálí, kẹ lọ register bí obìnrin kan ṣe sọ. Ẹ lọ register iṣẹ́ aṣẹ́wó yín ní CAC, kẹ lọ gba certificate lórí ẹ. Ẹ má wàá lo platform mi, ẹ máa lẹ́ẹ̀ ń wọkọ̀, ẹ wá máa fẹ́ mi ní condition pé ẹ máa gbé lọ́tà, ẹni kan ní Canada, Canadian citizen, American citizen, London lẹ́ ń wá, British lẹ́ ń wá.
Mélòó lẹ ti fẹ́? Àwọn obìnrin tó wà ní London, mélòó làwọn ọkùnrin bíi tí fẹ́ tán? Mélòó náà tí fẹ́ tán? Ẹ̀yin náà máa wá fẹ́ ẹ̀yin alájẹbánu, tẹ máa wá dé, tẹ máa wá bìbà yẹn ọmọ ojú àìrọ́lárí, tẹ máa sọ wọ́n di wòwò, tó jẹ́ wípé ẹ máa wá bìbà ẹ báyìí, máa rò bóyá bọ́n ṣe ń ṣe mùkàmùkà fún yín gbà tẹ wà ní náà ṣe máa máa ṣe. Ẹ máa débi tán, ẹ máa sọ wọ́n di, ẹ máa kó wọn síta bí ọjọ́ ọmọ ọjọ́ 8 nítorí nígbà yẹn lẹ máa rí àṣírí wọn. Ẹ má pè mí fọkùnrin mọ́. Tẹ bá fọkùnrin, ẹ lọ sórí ṣàbáríkòlò. N tó ṣe ń doyin ṣeré nìyẹn. Ìjọ tó ṣe ń fò, tó ṣe ń sọ òbò yín di palliative nìyẹn. Nígbà tó jẹ́ wípé ẹ ẹ̀ ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ ẹ̀ ní fẹ́ start small. Àwọn tó serious tó lè fún yín níwọ̀nba tán ní, ẹ ẹ̀ ní tẹ̀lé wọn. Ẹ máa wá àwọn tó wà ní London, tó wà ní Amẹ́ríkà, tó wà nílùú òyìnbó. Kò sóbìrì ọkùnrin tó wà nílùú òyìnbó tó rówó ná fún ẹ, tó dẹ̀ wà, tó wà pẹ̀lú ìyàwó ẹ, tó máa fi ìyàwó ẹ lẹ̀. Torí tí ìyàwó ẹ ò bá fi lọ́kàn balẹ̀, kò lè rówó ná fún ẹ, kò yí sí ìlú. Ẹ jẹ́ ẹ gbọ́ kẹ gbọ́ lẹ́nìí, ìlú òyìnbó ìlú obìnrin ni. Òun ló ṣe máa ń dàbí pé obìnrin máa ń tètè gbé nǹkan ṣe. Ìlú òyìnbó ìlú obìnrin ni. Gbogbo nǹkan ló fi pay obìnrin. So tí ọkùnrin bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, obìnrin lè fún pa, kó fún pa. Ẹ̀yin wèrè, ibi tẹ́ wà náà ní Nàìjíríà, bọ́n fẹ́ date yín lásán gan, ẹ ti mú orúkọ bàbá wọn, ẹ mú orúkọ ìyá wọn, ẹ ti gborúkọ wọn, ẹ ti mú lọ sílé olóògùn, ẹ lọ dé mọ́nú akoto, ẹ kàn pa, ẹ kàn pa. Ẹni pé ẹni kó má rojú ráyè gbọ́ tí ìyàwó ilé àti tàwọn ọmọ ẹ̀ mọ́. Ẹ ti ń ṣe èrè. Ẹ má wàá bá mi mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ má sọ fún mi àfi tó bá serious, tó mọ̀ pé ibi tó sọ fún mi, mi tí ẹ gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ yín rí pé à Nàìjíríà ni mo wà o, ẹ bá ń wọ́kọ sí Nàìjíríà o. Ọ̀pọ̀lọpọ̀ yín, à mi má even ọkùnrin nínú yín gan, ẹ máa wọ́kọ ní Canada, ẹ máa wọ́kọ lamẹ́ríkà. Mélòó lẹ tí ìdó tó nínú àwọn obìnrin Nàìjíríà? Èyí tẹ̀ ń wáyàwó ní London, ní Canada, ẹ̀ ń gbé nínú Ọ̀tà, ẹ̀ ń gbé lógùn State, ẹ̀ tí ẹ̀ gbé nígboro, ẹ fẹ́ lẹ máa ẹ fẹ́ wá máa wáyàn lamẹ́ríkà, ẹ wá lọ́kọ lẹ̀ ń wá. Ẹ̀yin obìnrin, ẹ máa ní ẹ̀jẹ̀ tó máa tánjú mi. Wọ́n ní kí wọ́n má tánjú ara ẹ̀. Níbo ló kọ́wọ́ ẹ̀ sí? Tó bá wẹ́n tó máa tọ́jú ẹ̀, lọ register iṣẹ́ tó ń ṣe ní CAC, kó gba certificate of aṣẹ́wó, so that wàá lè máa fi nǹkan tó o ní, wàá máa fi gba nǹkan tó o fẹ́. Kúkú lọ register company ẹ, lọ register òbò ẹ ní CAC, kó gba certificate lórí ẹ̀. So gbogbo àwọn tó bá ti wá bẹ, certificate ló máa kọ́kọ́ prevent, ló máa àmì ló máa kọ́kọ́ present wọn certificate òbò tó register. Wọ́n á lè mọ̀ pé iṣẹ́ náà wá ṣe, á wá di owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, kí ló ṣe yín táyé yín rí báyẹn? Wọn ò ní yé máa fi yín ṣe ritual, wọn ò ní yé máa lo orí yín, wọn ò ní yé máa lo pátá yín fi jó oògùn owó, wọn ò ní yé máa gbé wùnbù yín fi jó oògùn. Ajá ò ní yé máa dó yín, wọn ò ní yé máa yàgbẹ́ sí yín lórí, nítorí pé ojú kòkòrò ẹ̀yin obìnrin Nàìjà ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ yín, ojú kòkòrò yín ti pọ̀ jù. Ẹ̀ ń wá ọlà òòjọ́, ẹ fẹ́ rá kẹ́ tó ń rìn. Ẹ gbé kò sọ́pọlọ lórí yín láti ronú pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Ẹ wọn ẹ mind kan fún yín ní tọrọ kan fi gba ìkádàrá yín lọ. Ẹ mind kan fún yín lówó, kó jẹ́ pé owó tán fún yín náà ló ba ilé ayé yín jẹ́. Kẹṣà àti rówó ni ẹ fẹ́ mọ bí ẹni tó fún yín lówó ṣe rówó. Kò sí tó kàn yín. Ẹ ti lose value, ẹ ti lose dignity, ẹ ní self respect, ẹ ní dignity mọ́, integrity yín ti wọ mi. Bọ́mọ inú yín fún yín lówó, ọmọ tẹ́ ẹ lè bí lọ́mọ tó bá ti lówó lọ́wọ́, ẹ do, ẹ do, ẹ tí ẹ àṣírí ẹ òbó yín ò láṣìírí mọ́, ẹ ti túbò síta, òbó yín ò láṣìírí mọ́. Èèyàn kan sọ nígbà tó ń sọ fún mi lórí platform, lórí mo gbọ́ níbi tẹ́nìkan ti ń sọ pé àǹtí Yinka, bó ṣe ń ṣiṣẹ́ okó àtòbò tó kò ṣírálẹ̀. Ta ni mo fẹ́ ṣírálẹ̀ fún? Torí mo ṣe ṣe okó àtòbò, kí n bọ́ra lẹ̀, kí n bọ́ sí wòwò, kí n ṣírálẹ̀ fún kí ni? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lọ máa jó níwòwò fáwọn ọkùnrin ní hòtẹ́ẹ̀lì, ẹ kóra yín jọ torí owó tẹ́ fẹ́ gbà. Ẹ lọ register òbò yín ní CAC, ká kúkú mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó lẹ̀ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá mi pé mo fọ́kọ, ẹ bá ń wọ́kọ lamẹ́ríkà, ní London, ẹ má jẹ́ kí n ṣépè fún yín pé ẹ ní ṣe rere o. Ẹ lọ sórí ṣàbàríkòlò. Ìwọ tó ń gbé lọ́tà, Tó ń wọkọ̀ ní London, tó ń wọkọ̀ ní Canada, mélòó ló ti fẹ́ nínú àwọn ọkùnrin ọ̀tà? Àwọn obìnrin tó wà ń bíbà yìí, mélòó ni wọ́n ti fẹ́? Àwọn obìnrin tó ti mọ àṣà bí, tó ti mọ bí wọ́n ṣe ń ròlìn, bí wọ́n wá lọ mú ìwọ ọmọ oko wá, kó wá tó kó wá balẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá ti mú yín wá láti ilé, ńṣe lẹ máa ń bàgbé sí ayé ẹni tó mú yín wá jẹ́ ni. Ẹ má wàá bá mi fọkọ mọ́, torí ẹ ti ẹ ń disappoint me. Àwọn nǹkan tí mò ń gbọ́ tó ń jáde lẹ́nu yín, mo mọ̀ pé yes, ó yẹ kí ìyà jẹ yín dáadáa. Mi ì gbọ́ kẹ́yẹ tiẹ̀ sọ fún mi pé ẹ jọ̀ọ́, help mi, mo fẹ́ ṣiṣẹ́, ẹ bá ń wọ́kùnrin tó máa tọ́jú mi. Tọ́jú ẹ wípé kí ni? Ṣọ́kùnrin nìyá ẹ ni, àbó òun ni bàbá ẹ, àbó òun ló bí ẹ? Kí ló fi fẹ́ tọ́jú ẹ? Ṣé òun ni doctor ẹ ni? Ṣé òun ni physician ẹ ni? Kí ló fi fẹ́ tọ́jú ẹ? Ẹ bá ń wọ́kùnrin tó máa tọ́jú mi. Ẹ̀yin olè, alájẹbánu, olójú kòkòrò, alápá má ṣiṣẹ́, alápá má ṣiṣẹ́, alájẹbánu, ajẹsọmọ oúnjẹ, olè burúkú, ọ̀fọ́n olè lọ́pọ̀lọpọ̀ nù yín. Ẹ̀yin gbé wiri, ẹ̀yin alọ kó lóhun kígbe. Wọ́n bá gbé yín lọ sóòtẹ́, ẹ̀bẹ̀ ṣe máa jí passport wọn, jí owó wọn náà lẹ máa wá tẹ máa kú sínú òbò. Òbò yín ti jáskè débi wípé wọ́n lè gborí pamọ́ sínú ẹ̀. Wọ́n bá gbé yín lọ sóòtẹ́, bẹ́ ṣe máa jí passport wọn, tẹ máa kì í sínú òbò, tẹ máa jí owó wọn sínú òbò lẹ máa wá. Wọ́n gbé yín sùn, wọ́n bá bá yín sùn lẹ́ẹ̀mejì, bẹ́ ṣe máa mú àtọ̀ wọn, tẹ máa mórúkọ ìyá àti bàbá wọn lọ fáwọn ìyá yín kọ́ lọ kàn wọ́n mọ́gi lẹ máa wá. Ẹ wọ́kọ, mo sọ fún yín, owó lẹ̀ ń wá. Wọ́n dẹ̀ máa fi yín ṣe ritual ni. Wọn ò ní yé gbé yín fájádó, wọn ò ní yé yàgbẹ́ lé yín lórí, wọn ò ní yé korí yín sínú toilet báyìí kó máa tọ̀ sí yín lórí. Ojú kòkòrò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin Naija ti pọ̀ jù. Ẹ lọ yíwà padà. Àtẹ́wọ́ ẹni ni ò gbúdọ̀ máa tán ni jẹ. Ẹ lọ múṣẹ́ yín ní kókó dùn. Start small. Ṣebí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé dídùn mi ni ìdùnnú mi láti sọ iṣẹ́ kékeré di ńlá. Start small. Ṣípá kọ́lọ́run lè gbé ẹ. Ẹ má máa fi gbogbo ọ̀nà wípé òbò tó wà lábẹ́ yín ẹ resources ni fún yín láti rí owó. Ẹ má sọ òbò yín di títà pé òbò tó wà lábẹ́ mi yìí o, nítorí pé mo ti ní òbò. Ẹ tẹ́ bá dẹ̀ mọ̀ pé fẹ́ máa tà, ẹ lọ register ní CAC, kẹ́ kúkú gba certificate lórí ẹ̀. Ẹ fẹ́ rákẹ́ tó rìn, ẹ fẹ́ máa lo nǹkan ńláńlá, ẹ dẹ̀ fẹ́ ṣiṣẹ́. Okó mélòó lẹ fẹ́ dó gan tó fẹ́ gbé yín débi tẹ́ ẹ fẹ́ dé? Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí tẹ́ máa ní ẹ èèyàn kan ló ṣe, èèyàn kan ló ṣe. Gbogbo àwọn tẹ́ fẹ́ máa fara wé yẹn, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Tọ́n bá tẹ̀ wá padà wá meet ọkùnrin, gbogbo àwọn actress tẹ́ fẹ́ tọ́pọ̀lọpọ̀ yìí fẹ́ máa fara wé, tọ́n bá padà wá meet ọkùnrin tó gbé wọn ga, wọ́n á ti ṣiṣẹ́ débi pé ọkùnrin yẹn gan mọ̀ pé wọn kì í ṣe oníbùkátà. Tẹ́ bá mọ̀ bá ṣe rìn láṣẹ ń kó ni. Tó bá jẹ́ liability, ọkùnrin bíi tiẹ̀ ló máa rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ obìnrin akíkanjú tó ti ṣiṣẹ́ débì kan, wàá meet ọkùnrin tó máa tún ran iṣẹ́ ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ tó bá jẹ́ ọkùnrin oní obìnrin oní recharge card, obìnrin ẹgbẹ́ mi lọ jẹ pepper soup, obìnrin ẹjọ́ mo nídìí owó, ọkùnrin bí ẹgbẹ́ ẹ̀ ló máa máa rí. Torí kò sí ọkùnrin tó ti dé òkè tán tó máa wá fẹ́ obìnrin tó ṣẹ̀ máa wá gbé sókè tí ò ní nǹkan kan lórí, tí ò ní nǹkan kan tó ti gbé lẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn actresses yẹn, gbogbo àwọn tó ń ṣeré yẹn tẹ́ rò pé wọ́n lówó, wọ́n ti débì kan nílé ayé wọn kó tó wá meet ọkùnrin tó tún gbé wọn sókè. Wọ́n ti dé ibì kan, wọ́n ti gbé ẹrù wọn débì kan kó tó meet ọkùnrin tó gbé wọn sókè. Bẹ́ẹ̀ kọ́ ni òbò kì í ṣe nǹkan tó yẹ pé ẹ máa wá máa kówó lé, tẹ máa fi pé bóyá òbò abẹ́ yín gold ni, òbò abẹ́ yín diamond ni. Ẹ máa wá máa expect pé kọkùnrin kan máa do yín kó dẹ̀ máa fún yín lówó. Ẹ̀yin ni ẹ kọ́kọ́ lọ jẹ́ kí iṣẹ́ yín kó gbé yín débì kan náà, kọkùnrin wá help yín. Ẹ má jẹ́ kọkùnrin meet yín. Iṣẹ́ ọwọ́ yín ló máa jẹ́ kọkùnrin meet yín tó máa sá pé eléyìí máa bà tèmi jẹ́, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀. Iṣẹ́ ọwọ́ yín náà lọkùnrin máa fi meet yín tó máa wọ pé, ah, jẹ́ kí n ran ọmọ yìí lọ́wọ́, ó ti try láyé ẹ̀. Ẹ̀yin gan lọ try láyé yín. Ẹ yé wó olùtọ́jú nínú ọkùnrin. Ọlọ́run lolùtọ́jú, dókítà lolùtọ́jú. Ẹ̀yin fúnra yín, ẹ lọ tọ́jú ara yín. Olè ọ̀lẹ ni yín, alápámáṣiṣẹ́ olè. Ẹ má máa tòbò jẹun. Aṣẹ́wó ti dé, ọmọ àtòbò jẹun. Aṣẹ́wó ti dé, ọmọ àtòbò jẹun. Aṣẹ́wó ti dé, ọmọ àtòbò jẹun. Ẹ lọ register ní CAC, kẹ lọ register òbò yín. Ẹ yé pè mí pé ẹ fẹ́ olùtọ́jú, ẹ fọ́kọ l'abroad ní kẹ má jẹ́ máa gbé yín ṣépè. Yìí tó wà ní sàkání lọ́tà, mélòó lẹ ti fẹ́ tọ́nu wọn? Àwọn obìnrin ọkùnrin tẹ́ ń rí, gbogbo wọn ló ti lólúwa.
Ètò tó bá rówó ná fún yín, ìyàwó ẹ̀ fi lọ́kàn balẹ̀ ni. Èyí tí ò bá rówó ná fún yín, tẹ́ bá lọ ba yí ẹ̀jẹ̀ tí ìyàwó ẹ̀ lọ fún pa, ọkùnrin náà máa ràn. Kẹ kó sì dànù, kẹ lọ jáwọ́, ẹ lọ jẹ́ kí iṣẹ́ ọwọ́ yín, ẹ lọ mú ní kókó dùn. Ẹ máa wá adé orí tó máa rọ̀ yín lọ́rùn, ẹ máa wá ọkọ tó máa fún yín ní dùnnú. Ẹ yé máa wá ọkọ tó máa tọ́jú mi. Ọkùnrin ò kì í ṣe dókítà. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Má pè mí mọ́ fún obìnrin, fọkùnrin. Gbogbo ẹ̀yin ẹ bá ń wọ́kọ lamẹ́ríkà àti gbogbo ẹ̀yin ẹ bá ń wóbìnrin ní London, ẹ bá ń wọ́kùnrin lamẹ́ríkà, yín jìgólò olè alápámáṣiṣẹ́ ẹni ọ̀gbágbá. Ó dàbọ̀.